A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìmọ́lẹ̀ TV káàkiri àgbáyé níbi tí ẹ ti ń wò wá. A ti wà ní ìlú Ògbómọ̀ṣọ́ ní agbègbè Sẹ̀mínárì ní ìlú Ògbómọ̀ṣọ́, níbi tí wọ́n ti ń ṣe ojú ọ̀nà tó wá láti Takí lọ sí Kíátíkà. Láti ọdún tó kọjá ọ̀nà yìí ti wà ní ìpele àtúnṣe. Ohun tó yani lẹ́nu ni wípé àwọn onímọ̀ ẹ̀rọ àti àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ yìí wọn ò jára mọ́ iṣẹ́ yìí rárá. A sì rí àárín gbùngbùn ìlú òun ni títì yìí wà ní èyí tí ó ti dá rúkèrúdò sílẹ̀ fún àwọn tí wọ́n ní ọrọ̀ ajé, àwọn tó ní ṣọ́ọ̀bù lọ́lọ́kan òjọ̀kan. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò ní àǹfààní láti ṣí ṣọ́ọ̀bù wọn mọ́ nítorí pé eruku ó pọ̀ púpọ̀. Wọn ò láǹfààní láti rí ọjà tà. Gbogbo àwọn ọlọ́kadà láàrin ìgboro, àwọn mọ́tò kérò, wọn lórí ọ̀fẹ́ láti máa rìn geere ní pópónà yìí. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn, pàápàá jùlọ ẹ̀yin ìjọba wa, láti bá wa wá àtúnṣe sí ojú ọ̀nà yìí ní kánmọ́kánmọ́ kí ó lè jẹ́ túnṣe fún àǹfààní àwọn olùgbé àti aráàlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ gbogbo àwọn tó ń kọjá ní àti ilẹ̀ Haúsá lọ sí Èkó. A ó rí pé àwọn ọkọ̀ tírélà lóríṣiríṣi wọ́n bá tó kọjá lọ sí àwọn tí ó ní ilé ìtajà kéréje kéréje ní ilé iṣẹ́ wọn. So à ń tọrọ, a sì ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ìjọba àti gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn láti bá wa dá sí kí àwọn onímọ̀ ẹ̀rọ tí wọ́n gbé iṣẹ́ yìí fún kí wọ́n lè lórí ọ̀fẹ́ láti bá wa jára mọ́, nítorí wípé a rí wípé àkókò òjò ó ti ń súnmọ́. Eléyìí náà ni wọ́n sì ń sọ fún aráàlú pé òjò tó wà ń ta tẹ́lẹ̀ ni ò jẹ́ káwọn ṣiṣẹ́ náà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a ó rí wípé àkókò ẹ̀rùn la wà tí wọ́n lè lórí ọ̀fẹ́ láti tún ọ̀nà yìí ṣe. Torí náà, a rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn kí wọ́n bá wa ṣiṣẹ́ lé lórí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, ẹ bá wa share rẹ̀ àti yóò fi dé ọ̀dọ̀ àwọn aláṣẹ àti àwọn tí ọ̀rọ̀ náà kàn. Ìmọ́lẹ̀ TV òun ló mú ìròyìn wá sí gbogbo ayé. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Bí ohun kan míì bá tún wà, a ó gbọ́ láti ẹnu àwọn ará àdúgbò, àwọn òṣìṣẹ́ àti àwọn tó ní ṣọ́ọ̀bù kéréje kéréje ní agbègbè yìí. Bí a ṣe wà ní ibi tí ọ̀nà yìí ti bàjẹ́ tí ó sì ti mú àkóbá bá àwọn ọrọ̀ ajé agbègbè yìí, a ti ní mọ̀mọ́ wa ní àárín wa. Ẹ bá wa dá orúkọ yín gbogbo ara lé.
Orúkọ mi ni Mrs. D.M. Adelakun ní Ògbómọ̀ṣọ́ bí ní àwọ̀. Gbogbo ìgbà tá wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, a rò pé nǹkan tí wọ́n tètè parí ni. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wa wípé wọ́n lọ. Wọ́n tún wá kó irinṣẹ́ wọn, wọ́n kó lọ.
Ó tó gbà wo tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀nà yìí?
Ó ń lọ ọdún tó lọ ni ó lọ, ó jọ́dún kan ní ìsìn. Torí oṣù kejì ọdún tó lọ náà ni wọ́n bẹ̀rẹ̀.
Náà ni wọ́n bẹ̀rẹ̀
Ìgbà tó jòdè, a mọ̀ pé wọ́n dá dúró torí wọn ò ní ṣiṣẹ́ nínú òjò. Ṣùgbọ́n nígbà wọ́n wá lọ bá wọn àti ẹ̀wà arọ́jàtà, gbogbo ń tá fi ń ṣe ọrọ̀ ajé, eruku ti bàjẹ́. Tẹ́ ẹ bá wo gbogbo drinks wa, ó ti wà adulterated, kò já lè pàtẹ, kò já àárín ọjà tà. Àkóbá tó tiẹ̀ ṣe ó pọ̀ púpọ̀. Téèyàn ò bá ní nǹkan míì tó ń fi ń ṣe ọrọ̀ ajé, ebi ó pààyàn.
ọrọ̀ ajé.
Apart from ebi, ìlera wa gan ó wà at stake. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àìsùn là máa ń ṣe lórí ikọ́ wúwú ni, kúhùkúhù lóru. Bá a bá jí kìkì kẹ̀lẹ̀bẹ̀ lóru náà, a máa jí máa lọ ha kẹ̀lẹ̀bẹ̀ ni. Ọ̀rọ̀ ọ̀nà nǹkan tiẹ̀ ti wá sú wa, ó ti sú wa o.
Kí lẹ̀ wá ń fẹ́ lọ́dọ̀ ìjọba?
N tá à ń fẹ́ ni wípé kán ṣàjọ́ kán tètè bá ní parí rẹ̀. Píparí rẹ̀ ló má láàfíà wá, píparí rẹ̀ ló mú dùnnú, ló má yọ̀ wá, píparí rẹ̀ ló mú lera wá. Kán bá ní parí rẹ̀, ìyẹn ni kókó.
Ohun tí a fẹ́ kí wọ́n bá wa ṣe, wọ́n bá ní parí rẹ̀. Wọ́n wá níjẹta torí wọ́n ti kọ́ kó gbogbo àwọn irinṣẹ́ wọn lọ tẹ́lẹ̀. Wọ́n kó irinṣẹ́ lọ. Nígbà òdì ìjẹta tá a ti ẹ̀rí wọn, inú wa dùn. Wọ́n bomi wọ́n lẹ̀ súkẹ́súkẹ́. Gbogbo ètí ó ti wú tẹ̀lé mọ́tò lẹ́yìn, wọ́n tún tún wú. Eruku yẹn wá tún pọ̀ sí. Àìlera yẹn gan-an ni nǹkan tó jẹ́ kókó tó ń bá wa fínra. So kán dákun, á bẹ̀ wọ́n ni. A mọ̀ pé omi pọ̀ ju yẹ̀fun lọ, ṣùgbọ́n kí wọ́n jọ gbogbo bí àwọn gbogbo àwọn alágbára wa, kán dákun nítorí Ọlọ́run, wọ́n bá ní ṣe kó parí rẹ̀. Ìyẹn ní kókó.
Ẹ ṣe bá a dárúkọ lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ìyáàfin Adélakùn, DM Adélakùn.
Ẹ ṣe.
Ẹ ṣe kí púpọ̀, ẹ kú iṣẹ́. Orúkọ mi ni Bọ̀dé George. Mo jẹ́ ọ̀kan lára àwọn òǹtajà ní àdúgbò yìí ní Ògbómọ̀ṣọ́. Ó ṣe wá láàánú púpọ̀ jù pé a ò mọ̀ pé iṣẹ́ yìí lè di àkókò yìí rárá. Lábẹ́ àkóso pé a rò pé wọ́n wá láti ràn wá lọ́wọ́ ni. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, a rí i pé ó jọ wá lójú à experience irú nǹkan báyìí rí. Pàápàá jùlọ láàárín ìgboro. Kì í ṣe àwọn nìkan ni kíní yìí affect. Even àwọn passers by tó jẹ́ pé gan-an wọ́n ń wò pé báwo làwọn ṣe lè máa kọjá nírú situation báyìí. Ó yà lẹ́nu púpọ̀ gbà. Tẹ́lifí náà bá wò ó, ẹ wo gba àwọn àlè sílẹ̀kùn shop, àwọn ọjà míì gan ti bàjẹ́. Some people cannot be able to come to the shop because of all these things. Ṣe mà á rí oore ọ̀fẹ́ jura lọ. Àwa gan ọ̀rọ̀ náà míì ni kò yẹ ká wà níbí báyìí. Because àwọn tó lè ṣẹlẹ̀ sí ẹ̀tì wa lọ́jọ́ iwájú. Àìmọye ọ̀dọ̀ ẹlòmíì ti dọlọ́kùnrùn. Ẹ wo shop àwọn yẹn ṣe wà dusty. Kí ni wọ́n fẹ́ tà níbí báyìí? So a jọ á bẹ̀ àwọn ìjọba kí wọ́n jọ̀ kí wọ́n ràn wá lọ́wọ́. Wọ́n pè ní ẹ̀kan làwa náà ṣe. Kí wọ́n jọ̀wọ́, kí wọ́n jọ̀wọ́, kí wọ́n má fi wá sínú ìlera báyìí mọ́. Àlọ́nà mi ìta fi jẹun. A dẹ̀ láwọn máa níyàwó sílé. Ńlá ṣe wà níbí báyìí ní túláàsì. Kọ́lọ́ mọ́jà rogun ọ̀ràn. So kí wọ́n jọ̀, á bẹ̀ wọ́n mọ̀ pé ipá kún wọn. Ṣùgbọ́n kí wọ́n jọ̀ kí wọ́n wà sílẹ̀ inú ìgboro ní bíbá yìí. Kò yẹ kí bíbá yìí ó wà báyìí. A rọ àwọn agbaṣẹ́ṣe yìí náà. Ní tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n yanjú ẹ̀. Kí wọ́n jọ̀, kí wọ́n jọ̀, àrọ̀ wọn ni o.
Ẹ ṣe.
Àṣàkọ, kí wọ́n jọ̀.
Ẹ ṣe, ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Bọ̀dé George, ọ̀kan àwọn tó ń ta ọjà ní bíbá yìí l'Ógbómọ̀ṣọ́.
Wá lè.
Orúkọ mi ni Comrade Fatayo Babátúndé.
Kí ni ẹ̀ ń ṣe níbí báyìí sà?
Mo jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé-iṣẹ́ yìí.
Kí ni àkóbá tí ọ̀rọ̀ ọ̀nà yìí tó ti mú bá ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ yìí sà?
Ṣé rí, àkóbá ńláǹlà ní ọ̀nà tí wọ́n ń ṣe láṣepatì yìí ló kó bá ilé-iṣẹ́ wa yìí. Láwọn ọ̀nà báyìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn tí wọ́n bá ń bọ̀ láti bí Ìgbòho, bí Ọ̀yọ́, tó jẹ́ pé bóyá wọ́n ti wà nù ìnira, kété tí wọ́n bá ti débi ọ̀nà yẹn, so bí ìgbà pé wọ́n tún dà nira kún nira wọn, so wọ́n á prefer láti lọ sí hospital míì rather than láti wá sí ọ̀dọ̀ wa ń bì. Yàtọ̀ fún yẹn, oríṣiríṣi àkóbá ló tiẹ̀ ti ṣe fún wa níbí. Àwọn mi lè máa bọ̀ bí wọ́n bá ti rí tí eku ń kú bá yẹn, wọ́n bá padà eré gbogbo di LAUTECH Teaching Hospital nìyẹn. So ó ti mú ẹ̀bùn ẹ̀yìn bá ọrọ̀ ajé wa gangan níbí báyìí. So à ń kàn ń rọ àwọn ìjọba ní
Mọ́lẹ̀ ọjà sọpẹ́.
ojoojúmọ́ wọ́n ń pa àwọn ó ṣe, àwọn ó ṣe, àwọn ó ṣe.
Mọ́lẹ̀ TV ọjà sọpẹ́.
Á pé kọ̀ǹtráktọ̀ tí wọ́n gbé fún náà ojú kan náà ni à ń rọ̀ wọ́n kí wọ́n dákun, kí wọ́n bá wa já
Kí ẹ má máa ṣe báyẹn o.
abẹ̀ wọ́n.
Ẹ ṣeun, ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Babátúndé Fátáyọ̀ Emmanuel.
Bí a ti ń tẹ̀síwájú lórí ojú ọ̀nà yìí, ọ̀pọ̀lọpọ̀ ti bá wa sọ̀rọ̀ lórí àwọn àkóbá èyí tó ti mú bá agbègbè àti àwọn iléeṣẹ́ ńláńlá. Àwájú sẹ́mínárì òun ni a wà lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ àkóbá ló ti mú bá ọrọ̀ ajé àwọn iléeṣẹ́ olókoòwò kéékèèké. A ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà kéréje kéréje òun ni wọ́n ti ti ṣọ́ọ̀bù wọn nítorí pé òǹkálukú wọn ń sá fún eruku níbẹ̀. Láti inú oṣù kejì ọdún tó kọjá òun ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀nà yìí láti òkè Takí sí Kíátíkà tí ọ̀nà náà tí ò sì tí ì parí. Èyí tó jẹ́ ọ̀nà tó la àárín gbùngbùn ìlú Ògbómọ̀ṣọ́ kọjá láti òkè Ọya tó lọ já ìlú Èkó òun ni ọ̀nà yìí. Ọ̀nà yìí kì í ṣe ọ̀nà tó yẹ kó pẹ́ tó báyìí rárá. A rọ gbogbo ẹ̀yin ìjọba, ẹ̀yin aláṣẹ wa láti bá wa jára mọ́ ọ̀nà yìí kó di píparí ní kíákíá. Àlàáfíà ẹnìkọ̀ọ̀kan wa Kò ní di fíafíà. Bí ẹ ti ń bá wa share rẹ̀, tẹ́ ń follow wa, ìmọ́lẹ̀ ayé yín kò ní di òkùnkùn. Ẹ ṣé láti lè ṣe Ìmọ́lẹ̀ TV.